Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ìkànnì mi lọ́jọ́ tèmi. Ẹ rí i pé èmi kọ́kọ́ ni mo wà níbí, èmi àti fine woman yìí ni. She's my hairdresser, she's my stylist. You see this hair on my head like this, is one that's been managing it since day one. And èmi ò ń ṣe expert nínú irun ṣíṣe. Èyí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń ṣe knotless braid, torí ẹ̀ mo ṣe mú wọn wá. Ó yá, sister mi. Táwọn èèyàn.
Ẹ káàsán gbogbo ará ilé, ṣàlàáfíà ni mo bá yín? Ohun tá a mú wá fún yín lénìí ni bọ́n ṣe máa ń ṣe knotless braids. Bọ́n ṣe máa ń ṣe é láti bẹ̀rẹ̀ dé òpin lẹ máa rí nínú fídíò wa. Àwọn attachment yẹn, a fẹ́ gé sí mẹ́ta torí pé ó jẹ́ super braids. Tó bá jẹ́ rich ni, mo lè gé sí two, but super, ó máa ń gùn dáadáa. Máa gé sí three, òun ló ń gé yẹn. Ó nà tẹ̀ láti má jẹ́ kí gbogbo ẹ̀ dàpọ̀ mọ́ra wọn. So ó máa máa bẹ̀rẹ̀ sí ní fà á. Tó bá ń fà á yẹn, ó máa jẹ́ kí ẹnu ẹ̀ kó fine, kẹ́nu ẹ̀ pencil dáadáa. Ẹnu ò ní rí bó ṣe rí yẹn mọ́, ẹ ti rí. Mo mú brush láti fi yà á. So ó máa jẹ́ kó dán dáadáa láti lò fún mi. Ẹ ti rí, mo ti fi oil pa bẹ́yẹn. Ó máa jẹ́ kó lẹ̀ dáadáa lọ́wọ́. Ẹ ti rí oil yẹn. Ó máa jẹ́ kí attachment yẹn kó lẹ̀ lọ́wọ́ mi láti lò. Ẹ ti rí. So mo tún tún yà kó lè lẹ̀ díẹ̀ sí i. Mo ti yà tán. Bó ṣe máa rí nìyí. Ẹ rí pé ó yàtọ̀ sí alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe yẹn. Mo ti bẹ̀rẹ̀ sí ní fi ṣe irun báyìí. Mo bẹ̀rẹ̀ knotless mi, mo bẹ̀rẹ̀ sí ní là á. So màá máa gé díẹ̀díẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní là á. So bí mo máa ṣe máa la gbogbo ẹ̀ nípele nípele tó fi máa tán. Bí màá ṣe máa là á nìyẹn. Ti là á tán, mo yà á. So that irun yẹn, gbogbo àwọn kókó tó bá wà nínú ẹ̀, màá lè ti yà á jáde. Mo máa wá fi ìpara pa. Mo ti fi àwọn cream pa. So mo ti là á tán báyìí. Mo máa bẹ̀rẹ̀ sí ní cut ẹ̀ ní box braid torí òun ló máa ń fine fún knotless dáadáa. Ó máa jẹ́ kí ọwọ́ ẹ̀ kó equal. So mo bẹ̀rẹ̀ sí ní mú, mo bá ìyẹn one, two, three. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, mo máa gba attachment láti fi mú knotless braid mi. So mo dá ọwọ́ yẹn padà. Mi ò fẹ́ kó hàn torí tó bá hàn, ó máa form Ghana weave fún mi. So mo máa fi kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́yẹn. Lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́yẹn ni mo máa fi kọ́. Mo máa wá dáwọ́ mi padà sẹ́yìn láti máa bá lọ sísàlẹ̀. Bí mo ṣe ń bá lọ sísàlẹ̀ yẹn, màá máa gba attachment yẹn sí díẹ̀díẹ̀ torí mo fẹ́ kó sì tún gùn sí i. Ẹ ti rí bí mo ṣe ń ṣe. Mo ṣe ń ṣe yẹn ni mo ń fi attachment yẹn cover irun yẹn mọ́lẹ̀ so that irun ẹni yẹn ó different colour attachment tí mò ń lò. But tí mo ṣe ń cover yẹn, kò ní hàn. Ẹ ti rí, ẹ ti rí bẹ́yẹn. Bí mo ṣe ń ṣe díẹ̀díẹ̀, mo máa bá lọ sísàlẹ̀ díẹ̀díẹ̀ tó fi máa tán. Mo ti bá bẹ́yẹn o. Mo ṣe ń bá lọ yẹn. Tí màá ṣe bá tó fi máa débi tí ẹni yẹn bá fẹ́ kó gùn dé nìyẹn. So ìgbà tí mo parí ẹ̀ lélẹ̀, bó ṣe máa rí ní, ẹ ti rí.
So bó ṣe máa rí nìyẹn. Ọwọ́ ẹ̀ nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. So bí èèyàn ṣe máa ń ṣe perfect knotless braid òun leléyìí. Thank you.
Tó fine nìyẹn. Shop wọn wà ní Mọ́kọ́lá ọjà ní Ìbàdàn ní Ọ̀yọ́ State. Ẹ lọ síbẹ̀ kán ṣe irun tó fine fún yín. Ẹ ṣé o. God bless you for honouring me and from being here. So like, subscribe, share after. Don't just watch and you now go away o. I know you sit down, I don't like it.